Àdùkẹ́ yín tún ti dé olóhùn àdídùn táyé ń fẹ́. Akọrin mọ́kàntánná olórin ẹ̀bùn lọ́lá la fi fún mi. Lọ́ fi jẹ́ kíkí ní ọ̀hún rán mi lọ́rùn bí ẹni jẹ́ ẹ̀kan yangan. Bí àṣà àwọn olólùfẹ́ mi nígboro wọn pé beauty with brain làdùkẹ́ o. Àmọ́ lónìí, bàbá mi dáadáa ni mo fẹ́ kọrin fún. Bàmí Àrẹ̀mú Ṣọlá. Ọ̀rí ọba tó bá rẹ̀ mú kọ́lé tí kọ́ bí ó ṣe gbé. Bàbá mi Àrẹ̀mú Ìṣọ̀lá mi Ọbaṣà. Ipò tó lò yìí kí bàbá rí lò dalẹ̀. Alábòsí ò ní yọ ẹ́ o, nínà rẹ̀ ò ní tán o. Ọmọ ọlọ́mọ ló ń tọ́ o, kórí báyìí tó ti tiẹ̀.